Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe 30ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ Timothy Adégòkè tóun di Adédọ̀yìn, ilé-ẹjọ́ mà tún sún ẹjọ́ ọ̀hún síwájú sí i. Wàhálà tún bẹ́lẹ̀ báyìí ní dèédé àkókò táwọn ẹgbẹ́ kan bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí Ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe kọ̀ láti gba Àmọ̀tẹ́kùn láàyè láti máa lo ìbọn. Fúlàní kan ló mà ti ṣàdédé gbé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn lọ sílé-ẹjọ́ báyìí látàrí bí wọ́n ti ṣe ń bà wọ́n lórúkọ jẹ́. Àwọn agbésùnmọ̀mí kan mà ti ṣàdédé yìnbọn pa àwọn ọmọ ológun mẹ́ta ní ìpínlẹ̀ Zamfara. Ọmọdébìnrin kan ló mà ti ṣàdédé lẹ̀ lóko pa báyìí ní ìpínlẹ̀ Calabar. Àwọn olùkọ́ tòun takẹ́kọ̀ọ́ ló ń jókòó sílẹ̀ ńlẹ̀ sórí ẹní kàwé báyìí ní ìpínlẹ̀ Adamawa. Bákan náà sì tún rèé, ìbọn ṣàdédé dún gbàmúgbàmú báyìí lórílẹ̀‐èdè Burkina Faso níbi tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ nílẹ̀ náà. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, àrígbọ́ báyìí wípé gbígbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà ó yàtọ̀ gedegbe sí gbígbá bọ́ọ̀lù fáwọn ikọ̀ ikọ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun fún. Agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ Super Eagles ló wí bẹ́ẹ̀ o. Bákan náà, nínú ìròyìn míì látúrí gbọ́ wípé wọn tí lè pààrọ̀ Osimhen báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù jẹun fún Napoli o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèrògbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share ẹ, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè tóun ti Ramon Adédọ̀yìn, ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú. Ilé-ẹjọ́ lẹ́yìn tí ó wà tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí gangan ni ó ti ṣàdédé sún ìgbẹ́jọ́ lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Timothy Adégòkè tóun ti Ramon Adédọ̀yìn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ramon Adédọ̀yìn ọ̀hún ní ilé-ẹjọ́ ọ̀hún ti padà fi sí àgọ́ ẹ̀wọ̀n báyìí, sí ọgbà ẹ̀wọ̀n báyìí látàrí ọ̀rọ̀ náà lẹ́yìn tí wọ́n fi ẹjọ́ ẹ̀sùn kàn án wípé òun gan ló ṣe ikú pa Timothy Adégòkè o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí ni Ramon Adédọ̀yìn náà padà lọ bá ilé ẹjọ́ náà wípé ara òun ṣòjòjò, bẹ́ẹ̀ òun fẹ́ relé. Wọ́n pé lọ́ọ́lọ́ọ́ báyìí, ilé ẹjọ́ ọ̀hún léyìí tí adájọ́ tí a mọ̀ sí Adépèlé Òjó léwájú fún ni wọ́n ti padà wá sọ wípé ààyè ò sí báyìí fún ẹni tí ń ṣe Ramon Adédọ̀yìn ọ̀hún láti lọ rèé gbàtọ́jú títí di ìgbà tí àwọn yóò fi gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀. Wọ́n pé lọ́ọ́lọ́ọ́ báyìí, wọ́n ti padà sún ìgbẹ́jọ́ lẹ́yìn tí yóò sọ wípé bóyá yóò lọ gba ìtọ́jú ọ̀hún àbí kò ní gba ìtọ́jú náà títí di ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2022. A gbọ́ nínú ìròyìn náà wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Timothy Adégòkè, ìyẹn Fatima náà, padà sọ̀rọ̀ wípé kò síbi tí òfin ti gbà á láàyè láti bọ́ta lọ gba ìtọ́jú lẹ́yìn tí ilé ìwòsàn ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n náà. Nínú ìròyìn míì, àwọn ẹgbẹ́ kan mà ti ṣàdédé nàka lébù sáré Muhammadu Buhari báyìí látàrí bí ó ti ṣe kọ̀ láti rí wípé ó gba Àmọ̀tẹ́kùn láàyè láti máa lo ìbọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún la mọ̀ sí ẹgbẹ́ Òríwà lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ni wọ́n ti ṣàdédé bínú báyìí látàrí bí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ti ṣe gba àwọn fìjìláńtẹ́ kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina láàyè láti máa lo ìbọn AK-47 o, ṣùgbọ́n tó kọ̀ báyìí láti gba Àmọ̀tẹ́kùn láàyè láti máa lo ìbọn. Wọ́n tẹ̀wájú wípé nínú bí àwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ ọ̀hún ti ṣe kọ́mọṣẹ́mọṣẹ́ láàrin ọjọ́ 5 ní fọ́nrán kan fi léde wípé níṣe ni wọ́n ń gbé ìbọn káàkiri láti máa fi kọ́ṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn ni wọn ò tí ì kọ́ bí wọ́n ṣe ń gbé ìbọn AK-47 ọ̀hún látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Emmanuel Onwubiko, wípé ìjọba Ààrẹ Muhammadu Buhari ọ̀hún ló ń fì síbì kan jùbì kan lọ. Wọ́n tẹ̀wájú pé pẹ̀lú wàhálà lẹ́yìn tó ṣẹ̀ ní ọjọ́ 5 oṣù karùn-ún, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, ti farahàn wípé ó pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ tètè rí wípé wọ́n ró Àmọ̀tẹ́kùn ọ̀hún lágbára. Wọ́n wá tẹ̀wájú nípa nínàka àlébù bákan náà sẹ́yìn tí a mọ̀ sí Garba Shehu látàrí ìgbésẹ̀ tóun náà ń gbé. Wọ́n tẹ̀wájú wípé ìjọba àpapọ̀ ọ̀hún gan ló jẹ́ wípé wọ́n fọwọ́ sí fìjìláńtì ọ̀hún ní ìgbà tí wọ́n dá sílẹ̀ ní ìpínlẹ̀ Katsina o. Ó pé àmọ́ ní ìgbà tí wọ́n kọ́kọ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, níṣe ni wọ́n kọ̀, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ gbà láàyè o. Wọ́n pé bóyá nítorí pé nǹkan ọ̀hún jẹ́ ti ìpínlẹ̀ Katsina tó sì jẹ́ ìlú abínibí Ààrẹ Muhammadu Buhari ni. Wọ́n pé kò yẹ kí Garba Shehu náà kó tún máa gbè lẹ́yìn gómìnà ti ìpínlẹ̀ Katsina náà látàrí pé wọ́n ti wá láti apá àríwá náà ni. Lọ́wọ́ kan náà, ìròyìn wá tẹ̀wájú báyìí wípé àwọn Àmọ̀tẹ́kùn ò lágbára láti kojú àwọn agbésùmọ̀mí bí wọ́n bá láǹfààní láti máa gbé ìbọn náà. Wọ́n pé ìwà lẹ́yìn tí Ààrẹ Muhammadu Buhari ọ̀hún wù, ohun gan ló lòdì sí òfin pátápátá. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ Fúlàní darandaran kan mà ti bínú báyìí lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tóun ti òǹkọ̀ròyìn lọ sílé ẹjọ́ báyìí látàrí bí ó ṣe fẹ̀sùn kàn wọ́n wípé níṣe ni wọ́n ń ba àwọn táwọn jẹ́ Fúlàní lórúkọ jẹ́. Àgbọ́ báyìí wípé àwọn ẹni òǹtọ̀hún ni ó ṣàdédé gbé àwọn iléeṣẹ́ léyìí tó jẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ léyìí tó tó bíi mẹ́sàn-án báyìí re ilé ẹjọ́ o. Àgbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn, ó tún padà tún fa ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà, ìyẹn Abubakar Malami náà tẹ̀lé pẹ̀lú ẹgbẹ́ kan tí a mọ̀ sí National Orientation Agency, ìyẹn NAOWA, pẹ̀lú National Human Rights Commission léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tẹ̀lé wọn náà wàá máa gbọ́ ẹjọ́ náà o. Wọ́n pe òǹtọ̀hún náà ni a mọ̀ sí Dókítà Ahmad Shehu, léyìí tó jẹ́ wípé ó pe ẹjọ́ náà látọwọ́ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn Umahani Ahmed Amin, wípé níṣe ni àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà pẹ̀lú iléeṣẹ́ ìkọ̀ròyìn náà ló jẹ́ wípé níṣe ni wọ́n máa ń ṣàdédé fi orúkọ wípé Fúlàní gan ni àwọn agbésùmọ̀mí lẹ́yìn tó wà lóde tí wọ́n ń jiyàn gbé tàbí pànìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé lọ́ọ́lọ́ọ́ báyìí látòrí àwọn tó jẹ́ pé orí ìkẹrin tí di orí ìkejìlá tí wọ́n yóò máa gbọ́ ẹjọ́ náà, tẹ́pẹ́ àwọn náà wà láàrin wọn, jẹ́ wípé òun mọ̀ wípé gbogbo wọn pátápátá ni wọn yóò wojú òfin o. Ó tẹ̀ síwájú nínú ọ̀lẹ́ tí ó fi léde báyìí wípé níṣe ni ìjọba léyìí tó wà nílẹ̀ yìí tó ń tí àwọn oníròyìn ló jẹ́ pé wọ́n ń tẹ̀ tó àwọn Fúlàní lójú mọ́lẹ̀. Ó tẹ̀wájú pé látàrí èyí, àwọn ò ní gbà, nítorí gángan ni àwọn ṣe gbọ́rọ̀ náà rèlé ẹjọ́. Ó tẹ̀wájú báyìí lọ́wọ́ kan náà nínú èdè tó wà lóde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni yóò kórìíra àwọn Fúlàní látàrí bí àwọn oníròyìn ti ṣe ń sọ̀rọ̀ wípé àwọn Fúlàní darandaran gan ló ń pa àwọn èèyàn ní gbogbo ìgbà. Lẹ́yìn rẹ̀yìn, ìròyìn wá tẹ̀wájú báyìí wípé níṣe arákùnrin ọ̀hún tí wọ́n ń béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn tí ó jẹ́ iléeṣẹ́ náà, lẹ́yìn tí wọ́n ń fi ìròyìn náà léde bí àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ti ṣe ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Àwọn agbésùmọ̀mí kan ti padà pa àwọn ọmọ ológun mẹ́ta ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ti léde báyìí wípé lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣàdédé ṣe ìkọlù báyìí sí àwọn tó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní agbègbè kan tí a mọ̀ sí Dolen Kwara Ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda ní ìpínlẹ̀ Zamfara ló jẹ́ pé àwọn ọmọ ológun bíi mẹ́ta ló padà ṣèṣe, tẹ́yàn kan dondo ṣẹ̀ padà àgbọ̀n wípé tẹ́ mẹ́ta báyìí ló padà gbẹ́mìí mì, tẹ́yàn kan sì padà ṣèṣe nínú ìkọlù náà o. Lọ́wọ́ kan náà, ẹnìkan lẹ́yìn tó jẹ́ pé òun náà ń gbé ní ìlú náà padà jẹ́ kó di mímọ̀ wípé wàhálà náà ṣẹ̀ ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí lọ́wọ́ alẹ́, ní ìgbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdédé lọ dẹlẹ̀ dé àwọn ọmọ ológun náà tí wọ́n sì ṣe ìkọlù sí wọn lábàdì o. Wọ́n pé àwọn ọmọ ológun ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ mọ̀ o wípé wàhálà yóò ṣẹ̀ ní ibi tí a mọ̀ sí Kadamuta náà léyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Zurmi ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé wọ́n gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ń bọ̀ ńbẹ̀ láti wá ṣọṣẹ́, àmọ́ lẹ́yìn rẹ̀yìn àṣẹ àwọn agbésùmọ̀mí náà ti mọ̀ pé àwọn ọmọ ológun náà ń bọ̀, tí wọ́n sì lọ sínú igbó láti dènà dè wọ́n lójú ọ̀nà. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n fìjà pẹ́ta ọkọ̀ ọmọ ológun bíi mẹ́ta, bẹ́ẹ̀ wọ́n ṣèkan léṣe o. Àgbọ́ báyìí wípé ọ̀gá àgbà láàrin àwọn ọmọ ológun ọ̀hún lè tó léwájú fún àwọn ọmọ ológun ọ̀hún, ìyẹn Major Amos, ló jẹ́ wípé òun náà padà gbẹ́mìí mì níbẹ̀, táwọn èèyàn sì ń sọ wípé níṣe ni ó máa ń fi ẹ̀mí rẹ̀ jìn láti rí wípé ó dúró digbí, wípé ó sì dá ètò ààbò sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ọmọdébìnrin kan ni wọ́n mà ti padà sọ lóko pa báyìí ní ìpínlẹ̀ Calabar. Ìròyìn ti ṣe àfihàn wípé ọmọdébìnrin kan léyìí tí ò ju ọmọ 20 ọdún lọ làwọn kan mà ti dédé sọ lóko pa báyìí lóríta mẹ́ta 1111 léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Calabar o. Àgbọ́ báyìí wípé wàhálà náà ló ṣẹ̀ ní dédé ọwọ́ àárọ̀ yìí ní ìgbà táwọn yẹn ṣàdédé bọ́ta tó sì bẹ̀rẹ̀ sí ní rí òkú náà lóríta mẹ́ta náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àpá gan ni wọ́n rí lára ọmọbìnrin náà pẹ̀lú àwọn kò kéékèèké lẹ́yìn tí wọ́n sọ fún ọmọ náà tó sì padà gba ẹ̀mí rẹ̀. Wọ́n pé àwọn èèyàn lẹ́yìn tó yẹ pé wọ́n wá ń padà ń wo òkú náà ló jẹ́ pé wọ́n padà rí ọkọ̀ ọlọ́pàá tó ń tọkàn míì lẹ́yìn tó dé ní dédé aago 8 àárọ̀ tó sì wá gbé òkú náà lọ. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó ń tagbẹnusọ, ìyẹn Irene Ugbo, ní ò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ náà o. A gbọ́ wípé ibi tí wọ́n ti rí òkú ọ̀hún ni ó jẹ́ wípé ó wà ní àdójúkọ iléeṣẹ́ ọmọ ológun léyìí tó ń bẹ níbẹ̀ o. Àwọn akẹ́kọ̀ọ́ tòun tàwọn olùkọ́ ní ìpínlẹ̀ Adamawa ló jẹ́ pé wọ́n ń jókòó sílẹ̀ ńlẹ̀ báyìí kàwé. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ ilé ìwé kan léyìí tí ó jẹ́ ti ìjọba léyìí tí a mọ̀ sí Government Secondary School tí ń bẹ ní Federal Housing Estate ní Bàjábùrẹ́ ní ìjọba ìbílẹ̀ Gírí ní ìpínlẹ̀ Adamawa ló jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀ báyìí ni wọ́n ń jókòó sílẹ̀ ńlẹ̀ táwọn olùkọ́ náà ń jókòó sórí ẹní láti máa kọ́ ẹ̀kọ́ níbẹ̀ o. A gbọ́ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àga lẹ́yìn tí àwọn ọ̀hún fi ń jókòó tẹ́lẹ̀ ló jẹ́ pé gbogbo rẹ̀ ti bàjẹ́, bẹ́ẹ̀ sì rèé tí ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ náà kò ṣe é rí lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbọ́ wípé iléèwé náà ló jẹ́ pé ibẹ̀ gan ni wọ́n ti ń ṣe yàrá ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tòun ti secondary school. A gbọ́ wípé ńṣe ni yàrá ìkẹ́kọ̀ọ́ kẹta léyìí tó ń bẹ nílé ìwé náà ni wọn kò ní olùkọ́ léyìí tó ń kọ́ wọn. Àwa gbọ́ wípé láti yàrá ìkẹ́kọ̀ọ́ kìíní sí yàrá ìkẹ́kọ̀ọ́ karùn-ún ni wọn kò ti ní àga láti máa jókòó sí o. Òyìn wá ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ìlú náà, ìyẹn Adamawa, òun gan ni ìlú tí ó jẹ́ ti Àtíkù Abubakar léyìí tó jẹ́ ọmọ oyè sí ipò ààrẹ lábẹ́ òṣèlú People's Democratic Party. Bẹ́ẹ̀ sì rèé, ó tún jẹ́ ìpínlẹ̀ sí ẹni tí a mọ̀ sí Ahmed Fintiri tó jẹ́ ti ìlú Adamawa náà. Lọ́wọ́ kan náà, ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀hún ló jẹ́ pé wọ́n ń jókòó sílẹ̀ ńlẹ̀ láti kàwé látàrí pé bí wọ́n tún ṣe ní ohun tí wọ́n yóò ṣe níbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìbọn kan ṣàdédé dùgbàmú báyìí ní orílẹ̀-èdè Burkina Faso lẹ́yìn tí ó súnmọ́ iléeṣẹ́ ààrẹ lẹ́yìn tó ń bẹ níbẹ̀ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń padà bẹ̀rù báyìí látàrí pé ó ṣeé ṣe kí àwọn ológun tún gbàjọba lórílẹ̀-èdè Burkina Faso lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé gbóhùn ìbọn oníná kan lẹ́yìn tó ń dún kìgbìkìgbì nítòsí iléeṣẹ́ ológun tó sì súnmọ́ ibi tí a tún mọ̀ sí iléeṣẹ́ ààrẹ níbẹ̀ o.
A gbọ́ wípé ibẹ̀ ọ̀hún, ibi agbègbè náà tí wàhálà náà ti ń ṣẹlẹ̀, àmọ̀ sí Òṣogàdò ní Burkina Faso. Ìròyìn wa tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ló ti wà ní àyíká lẹ́yìn tí ó súnmọ́ iléeṣẹ́ ààrẹ náà o. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní dédé ọwọ́ àárọ̀ tòní, tó sì jẹ́ wípé àwọn ọmọ ológun ọ̀hún ti gbà báyìí kí àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa wọ iléeṣẹ́ ààrẹ náà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń sọ wípé iléeṣẹ́ tẹlifíṣàn lẹ́yìn tí ó ń bẹ ní inú iléeṣẹ́ ààrẹ náà kò ṣiṣẹ́ láti àtàárọ̀ o. Wọ́n pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bẹ̀rù bí ìbọn ti ṣe ń ro lákòlákò níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé gbígbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ó yàtọ̀ sí gbígbá bọ́ọ̀lù fáwọn ikọ̀ lẹ́yìn tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun fún o. A gbọ́ báyìí wípé láìpẹ́ yìí tí àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa pe ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro láti máa kó àwọn agbábọ́ọ̀lù kéékèèké láti àwọn ikọ̀ míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ikọ̀ Super Eagles, ló jẹ́ wípé ẹni tí ń ṣe Peseiro ọ̀hún padà kó àwọn agbábọ́ọ̀lù bíi mẹ́ta kan sínú ikọ̀ náà o, bíi Ebube Duru, Saviour Godwin àti Raphael Onyedika. A gbọ́ wípé nínú ààrẹ lẹ́yìn tí wọ́n ṣẹ̀ gbá tán yìí pẹ̀lú ikọ̀ Algeria, ló jẹ́ wípé wọ́n ti kọ́kọ́ gbá bọ́ọ̀lù 2-2 sáwọn kó di pé wọ́n padà wá náà wọ́n lámì 0-1 o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan ni ó sì padà wá ń sọ̀rọ̀ wípé gbígbá bọ́ọ̀lù fáwọn ikọ̀ lẹ́yìn tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun fún ó yàtọ̀ sí torílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú tàwọn ni láti rí wípé àwọn pèrègede gẹ́gẹ́ bí ikọ̀ lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè yìí. Agbábọ́ọ̀lù Osimhen ló jẹ́ wípé wọn ò tí ì rẹni tí yóò dípò rẹ̀ báyìí. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè Italy, ìyẹn Brigaglia, ló wí bẹ́ẹ̀ o. Àrìgbọ́ báyìí wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí tó sì ń dilé mú gbùngbùngbùn fún ikọ̀ ti Italy o, ìyẹn Simone Brigaglia, ló ti jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Victor Osimhen ló jẹ́ wípé kò sẹ́nikẹ́ni lè tó jẹ́ pé ó ti lè rọ́pò rẹ̀ báyìí fún ikọ̀ Napoli o. Àrìgbọ́ wípé Osimhen ọ̀hún ló jẹ́ pé kò tí ì gbá bọ́ọ̀lù báyìí látàrí pé ó ti kọ̀ láti gbá bọ́ọ̀lù bíi ẹ̀ẹ̀mẹ́ta fún ikọ̀ náà láti ìgbà tó jẹ́ wípé ó ti ṣèṣe lórí pápá o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù Osimhen ọ̀hún òun gan ló ti kọ́ gbá bọ́ọ̀lù bíi méjì sáwọn lẹ́yìn tó jẹ́ wípé ó tún ṣe àwọn tó jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú ríran èèyàn lọ́wọ́ bíi ẹ̀ẹ̀mejì lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó ti wá sórí pápá bíi ẹ̀ẹ̀márùn-ún. Brigala wá jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú ìgbésẹ̀ lẹ́yìn tí agbábọ́ọ̀lù tá mọ̀ sí Raspadori tó ń gbé yìí ló jẹ́ kó di mímọ̀ wípé Osimhen ò tí ì ṣe tó yẹ pé wọ́n lè fi ẹlòmíì rọ́pò rẹ̀ látàrí bí ó ti ṣe dáadáa láàrin wípé ó wá sórí pápá lẹ́ẹ̀márùn péré fún ikọ̀ náà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèrògbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà sì tún rèé lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Bákan náà sì tún rèé, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ìgbẹ́jọ́ tó wà láàrin Timothy Adégòkè tòun ti Adédọ̀yìn ló jẹ́ pé ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú sí i. Àwọn ẹgbẹ́ kan ti padà nàka àléébù báyìí sí ààrẹ Muhammadu Buhari látàrí bó ti ṣe kọ̀ kí Àmọ̀tẹ́kùn kó gbé ìbọn AK-47 o. Fúlàní kan ti padà gbé àwọn iléeṣẹ́ ìròyìn bíi mẹ́sàn-án relé ẹjọ́ látàrí pé wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́. Bákan náà sì tún rèé nínú ìròyìn ilẹ̀ òkèèrè àmúwá fún yín wípé ìbọn ṣàǹdédé dún báyìí lórílẹ̀‐èdè Burkina Faso léyìí tí ẹ pé ó súnmọ́ iléeṣẹ́ ààrẹ torílẹ̀‐èdè náà. Nínú ìròyìn ààrẹ ìdárayá àmúwá fún yín wípé kò tíì sí agbábọ́ọ̀lù léyìí tó lè dípò Osimhen báyìí nínú ikọ̀ Napoli o.
Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá tún máa fi tó ń tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.